الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
نعم، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba tí ọpẹ́ tí ó yẹ, ọba olóore ọ̀fẹ́ lórí èmi pẹ̀lú yín, ṣóun náà ló padà déwù ó wù jàmá nínú agbára rẹ̀, ó ṣe wá ní mùsùlùmí. Ọlọ́run ò wájà rí Islam náà gidi, Ọlọ́run jẹ́ àríṣe ká tó jáde kúrò láyé o. Mélòó mélòó nínú èèyàn, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, léyìí tó yẹ kó jẹ́ mùsùlùmí, àmọ́ mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ọlọ́run àwa bẹ̀rẹ̀ rẹ̀, Ọlọ́run ó ti wá ṣe wá mùsùlùmí sẹ́ẹ̀, má ṣe wá ní mùsùlùmí gidi sẹ́ẹ̀ ká tó jáde kúrò láyé rẹ̀. Ọlọ́run ọba, a dúpẹ́ fún ẹ ní pé ó ṣe wá mùsùlùmí, a sì mọ́ lórí orí gbogbo tó máa ṣe fún gbogbo ẹni tó bá dúpẹ́ tó jẹ́ àlékún. Ọlọ́run má ṣe fún mi pẹ̀lú yín, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ tó pọ̀ èyí tó sí fún Adéwálé Muhammad sallallahu alayhi wa sallam, àyànfẹ́ Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ tẹ́lẹ̀ kó mọ bá Ànábì wa Muhammad ní ìlú Madina o, àwọn aráalé rẹ̀, àwọn sàábà àti gbogbo àwọn tó mọ̀ fi ìṣẹ̀mí ayé wọn fi jọ tànábì wa Muhammad náà. Ọlọ́run kó wá ká apẹ́ni tó bá wọlé ọ̀la ọlá ti tóbi Ọlọ́run. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Ọlọ́run bá tún ní kí á tún máa rí wa ní dédé àsìkò yìí fi bá wa sọ̀rọ̀ Ọlọ́run, ìwọ Ọlọ́run ká tó sọ ṣe ní àtẹ́wọ́gbà Ọlọ́run. Tá a bá ń sọ̀rọ̀ Ọlọ́run ṣe látẹ̀wọ́gbà Ọlọ́run, bá a bá parí ṣe látẹ̀wọ́gbà. Gbogbo èyí tá a ti ń ṣe láì gbà tí Ọlọ́run ọba ti ní àti wo eré ètò fún mọ́ bá yín sọ̀rọ̀ Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run, mo sáde Ọlọ́run ọba, Ọlọ́run mọ́sá ṣe látẹ̀wọ́gbà fún mi, èmi àti gbogbo àwọn ọmọ ìyá mi tí wọ́n ń gbé eré ètò yìí kọjá. Allahumma taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Allahumma taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kí láàfin bá a sọ ní dédé àsìkò yìí, òun náà ni wọ́n ta mà ní al-ghadab wa ma yatarattaba alayhi min al-adrar. Òun náà ni wọ́n ta mà ní ìbínú àti wọ́n ta mà ní àwọn ìnira tó pélé wọ́n ta mà ní ìbínú kàbá àwọn ìnira, àwọn nǹkan tí ò dáa tí má tẹ̀lé wọ́n ta mà ní ìbínú. Ẹ jẹ́ ká kọ́kọ́ sọ fún àwa èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìbínú, ǹjẹ́ Islam sọ̀rọ̀ nípa rẹ̀? Bẹ́ẹ̀ ni, Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ nípa ìbínú, nítorí pé nígbà tí òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam tó fẹ́ jáde kúrò láyé, kò fi nǹkan kan, kò fi ilẹ̀ fún mi pẹ̀lú yín tí òun ẹnu bà rí jàmá, àyàfi wọn tó bá ti rí ẹ̀ ìbínú, kí ẹ mọ bínú. Muhammad sọ ní ipa rẹ̀. Muhammad sì wá fẹ́ ẹ kí n ta mà ní mùsùlùmí kó mọ bínú. Èyí ni mùsùlùmí Allah, èyí tí ń jẹ́ pé ń padà rántí, ń padà retí oore ọba mi àlekè ọlá, nítorí ìnira tí ń bẹ níbi ìbínú tí máa ń kan ẹni tí ń bínú, tí máa ń kan bínúbínú nígbà tí bínúbínú bá bínú bùṣe.
Ìnira tó fẹ́ máa kàn nígbà tí ń bínú, ìnira tó fẹ́ máa kàn lẹ́yìn ìgbà tó padà bínú bùṣe. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àwa gba ohun tá a mọ̀ ní ẹ̀gbà wa kan. A sọ fún wa pé Islam kò fẹ́ ìbínú, kí mùsùlùmí máa bínú. Muhammad kọ̀ fún wa. Wa an Abi Hurairah radiyallahu anhu an rajulan qala nabi sallallahu alaihi wasallam awsini. Arákùnrin kan, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, bá Ànábì Muhammad. Ìwọ sọ fún òjíṣẹ́ lá Muhammad pé ìyẹ́ Muhammad, ah, ó sì ṣe, ó sì sọ àsọtílẹ̀ fún mi, fún mi lásọsílẹ̀, fún mi lásọsílẹ̀. Qal, Ànábì wa ń sọ fún pé la taghdab. Ànábì ní àsọsílẹ̀ tí ń sọ fún ẹ o, ẹ̀yin náà gbọ́, ó wá bá Muhammad sallallahu alayhi wa sallam, ìwọ́n ń sọ fún Muhammad pé kí n sọ fún wa Rasulullah sallallahu alayhi wa sallam pé ó sì sọ àsọsílẹ̀ fún mi, fún mi kàn sẹ́yìn. Ẹ̀yin náà ihun tí yẹn sọ fún òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ lá sọ fún pé la taghdab. Ànábì ní má má bínú. Faraddada mirara. Nígbà tí Muhammad béèrè bẹ́ẹ̀, tó bàtà pín béèrè bẹ́ẹ̀ lọ́jọ́ Rasulullah sallallahu alayhi wa sallam tó ní la taghdab, ó wá tún béèrè pé lẹ́yìn ẹ̀ ńkọ́, kí ló tún fi padà sọ àsọsílẹ̀ fún mi? Ànábì tún sọ fún Rasulullah, tún sọ fún pé la taghdab, má má bínú. Ah, mo ti gbọ́ òjíṣẹ́ lá Muhammad. Lẹ́yìn èyí ńkọ́, èèwọ̀ ló tún wá sọ fún mi lẹ́yìn má má bínú? Òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún pé la taghdab, ah, ní pé má má bínú. Ah, ọ̀rọ̀ tó tóbi. Ngbà tí Muhammad sọ fún pé kàbí tí ń bèèrè lọ́dọ̀ Rasulullah sallallahu alayhi wa sallam pé kó sùn ní àsọsílẹ̀, kó ṣe àsọsílẹ̀ fún, kó fi ọkọ̀ sẹ́yìn fún, tí wàá ní má má bínú. Muhammad sọ fún pé ẹ ìhun tí sọ fún ẹ ní pé máa kírun déédéé, ìhun tí sọ fún ẹ ní pé ẹ mọ nígbà tó fẹ́ dá lóhùn, ó ní la taghdab, má má bínú. A máa fún àkàtà mà ní Khattabi. Khattabi ń sọ fún wa pé máàna qawli, ọ̀rọ̀ tí Muhammad sallallahu alayhi wa sallam sọ pé la taghdab, má má bínú yìí sẹ́, Muhammad sọ fún pé ijtaniba asbab al-ghadab, ìtumọ̀ ẹ̀ ní pé gbogbo sábàbí tí ó mọ̀ mú ìbínú wá, jìnnà sí. Gbogbo nǹkan tí ẹ náà mọ̀ pé ló mọ̀ mú ìbínú wá fún ẹ, jìnnà sí, kìí náà mọ̀ gbé kìí náà ṣe. Ìhun tí wọn náà padà mọ̀ pé tó o bá ṣe kínní fún yàn ló mú ìbínú wá fún Muhammad ní jìnnà sí, nítorí ohun tá a máa ní ìbínú yẹn tí ó padà jáde, tí ó padà fa burú fún ẹ. Wala tata'arrad, wala tata'arrad lima yajlibu, ó sì gbọ́dọ̀ gbẹ́sẹ̀ léhun tí ó fa ìbínú wá. Ìhun tí wọn náà bá ti máa gbé kínní yìí, ìbínú náà ni ó fà wá, jìnnà sí kínní ọ̀hún, ẹ jìnnà sí. Wọ́n mọ̀ ní kó jìnnà sí. Ibn Tí nínú àwọn olùmọ̀kan òun tún sọ oníjàmá sallallahu alayhi wa sallam fi kulli taghdab khayru dunya wal akhirah. Onígbólóhùn tí òjíṣẹ́ lá Muhammad sallallahu alayhi wa sallam sọ pé la taghdab yẹn, ó kó ohun tá a mọ̀ ní oore ayé àti oore àlìkìyámà. La taghdab yìí báyìí tí Muhammad sọ pé ne te fâche pas, ó kó oore náà jọ, ó kó oore ayé jọ, ó kó oore ń tá a mọ̀ ní oore àlìkìyámà gangan, ó kó òun náà ó kó jọ. Nítorí pé ohun tá a mọ̀ ní ìbínú a máa yí ló padà yí síbi pé àánú ò ní sí mọ́. Wa rubbama ala ila yuzi al-maghdubu alayhi. Kódà ó lè mú pé ẹni tá à ń padà bínú sí ká ní lára nígbà tá a bá ti bínú. Nígbà tó wá ń bínú yẹn, ó mọ̀ ní onítọ̀hún lára o. Ìgbà tó ń bínú tí ìbínú wà lára rẹ̀, ò ní mọ̀. Ìbínú ni ó wà lọ tán lójú, ó wà dá pé à kí lòun dá lára yìí. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, kọ̀ǹsẹ́yìn tí Muhammad fún mi pẹ̀lú Rasulullah fún mi pẹ̀lú rẹ̀, ọ̀rọ̀ tó sọ fún wa, jẹ́ kí mi pẹ̀lú fi ṣiṣẹ́. Èmi àti rẹ̀ yá fi ohun tá a mọ̀ ní kọ̀ǹsẹ́yìn tó dáa yìí, tó rẹwà yìí, yá wọn fi ṣiṣẹ́. Kájú ìbínú Ká jùnú gbogbo ohun tá a bá sì máa gbé kíní yóò fa ìbínú nígbà tá a bá ṣe, nígbà tá a bá sọ, nígbà tá a bá rìnrìn ẹ̀, jẹ́ kí èmi pẹ̀lú ẹ̀ ká jìnnà sí, ká lè fi rí oore ayé, rí oore àlìkìyámà tí òun ta mọ̀ láwọn àǹfààní ń bẹ nínú ọ̀rọ̀ tí òjíṣẹ́ lá Muhammad Rasulullah tí fi kìlọ̀ ohun ta mọ̀ ní ìbínú fún wa. Nínú Fathul Bari òun náà ti bí yọ ọ̀rọ̀ yìí báyìí jáde tí òun ta mọ̀ ní Ibn Hajar al-Asqalani, bàbá dada èyí tó ṣe ohun ta mọ̀ ní Sharh Sahih Bukhari tí ó sọ fún wa. Wa qala al-Baydawi, àfa àtàmà ní Baydawi òun náà tún padà sọ fún wa, ó fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí òjíṣẹ́ lá sọ fún wa pé tó sọ fún tamà lákùnrin náà pé la taghdab, má bínú. Ó ní la'allahu lamma ra'a anna jami'a al-mafasid allati ta'arrada lil-insan innama hiya min shahwatihi wa min ghadabihi wa kana shahwatu sa'il maqsura falamma sa'ala amma yahtariz bihi 'an al-qaba'ih nahahu 'an al-ghadab. Nígbà tí Al-Baydawi fẹ́ sọ, ó ní ohun tóun ṣàkíyèsí nínú ọ̀rọ̀ látàgídọ́bù yìí, òun ní pé òun padà rí pé bábu wọ́n bá kan èdè ènìyàn láyé, òun rí pé kì í kò níbi nǹkan, kì í ju nǹkan méjì lọ, àtàrà nǹkan méjì náà ni máa wá. Alákọ̀ọ́kọ́ ló kò níbi la ilaha illallah, ló kò níbi ohun tá a mọ̀ ní ṣáwà, ẹ̀wù tí ohun tá a mọ̀ ní ẹ̀wù bá wọn ṣáwà bá mú yàn, ǹjẹ́ ó yé àbúrò èèyàn máa ń kó ń bẹ́ẹ̀ ní ohun tí máa ń kan èèyàn láyé. Ẹlẹ́kejì òun náà ni ìbínú. Nígbà táwọn ẹbí wa Muhammad sallallahu alaihi wasallam Rasulullah wá rí arákùnrin yìí, ó rí pé ohun tá a mọ̀ ní nǹkan bíi ṣáwà kọ́ ní ṣe, ẹ̀wù kọ́ ní ṣe, ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ̀n èkejì tóun lè kọ̀ fún tó fi jẹ́ gàgá fún nípa ohun tá a mọ̀ ní aburú ayé ti tàlìkìyámà, òun ni kí ni? Òun ni ohun tá a mọ̀ ní ìbínú. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Atúgbà ẹgbàá wa kan wá fún wa látọ̀dọ̀ Rasulullah sallallahu alayhi wa sallam tí Abdurrahman bọ̀dọ̀ Auf tí ó gbà wá fún wa. Ó ní arákùnrin kan ọwọ́ ọ̀dọ̀ anabi Muhammad, ọwọ́ ọ̀dọ̀ Rasulullah atara nabi sallallahu alayhi wa sallam, ọwọ́ ọ̀dọ̀ nabi Allah sallallahu alayhi wa sallam. Ìwà sọ fún nabi Allah, anabi Ọlọ́run sọ fún òjíṣẹ́ Ọlọ́run ọba ń pé Rasulullah ń pé ya Rasulullah, ìyá òjíṣẹ́ Ọlọ́run, alimni kalimat. Ó ní fi gbólóhùn kan fi nù mí, fi gbólóhùn kan fi nù mí, àìṣù bihin, mímọ̀ fi gbólóhùn yìí fi ṣe ìṣẹ̀mí ayé mi. Wala tuksira alayya fa ansa. Má jẹ́ kí gbólóhùn náà má jẹ́ ó pọ̀, nítorí pé tí gbólóhùn yìí bá pọ̀, ìyẹ́ Rasulullah òun ó gbàgbé àwọn nǹkan tó fẹ́ sọ fún un. Gbólóhùn tó fẹ́ sọ kó jẹ́ ohun tá a mọ̀ ní ṣókírí, kó wà ní kólóbótó, kó má pọ̀ jù. A ní ṣókí ni kí ni ọbẹ̀ oge, má jẹ́ ó pọ̀ jù. Rasulullah ń sọ bẹ́ẹ̀ fún Rasulullah. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, Rasulullah ìwà ń da lóhùn pé la taghdab. Rasulullah yìí pé ihun tí sọ fún yín pé yé bínú, ẹ yé bínú. Rasulullah yé bínú. Rawahu Malik, Imam Malik òun ló gba ohun tá a mọ̀ ní hadisi yìí wa. Tábà ohun tá a mọ̀ ní Muwatta, ẹ̀yìn tí Muwatta táwọn afa bí táwọn àgbàlagbà máa ń pè jàmá, ààrùn ohun tá a mọ̀ ní hadisi yìí báyìí, ààrùn ní inú rẹ̀ jàmá. Qala al-Baji, àfa kan nígbà tóun náà fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tí Rasulullah sallallahu alayhi wa sallam yìí tó sọ, ọ̀nìkọ́lù sáàyè Rasul sallallahu alayhi wa sallam alimni kalimat a'ishu bihin yahtamilu an yurida bihi an tafi biha muddata 'aishi. Ẹ̀gbọ́n, onígbólóhùn tá a kùnrin yìí tó sọ fún Rasulullah sallallahu alayhi wa sallam nípa wípé kí ni sọ gbólóhùn kan fún mi tí mà fi ṣe ìṣẹ̀mí mi. Gbólóhùn yìí ó fẹ́ fi máa ṣe gbogbo ìṣẹ̀mí ayé rẹ̀ ni, kì í ṣe pé arákùnrin sọ pé kó fi ṣe ńgbà kan kó padà fi rẹ̀ lọ.
Nítorí ohun tá a mọ̀ ní ọlá tí ń bẹ fún ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ tí ó gbọ́ lẹ́nu Rasulullah sallallahu alayhi wa sallam. Ó sì wá sọ fún Rasulullah, Rasulullah wá sọ fún pé la taghdab, yé bínú. Gbogbo ohun tí ó mú ẹ tó fi bínú, jìnnà sí. Gbogbo ohun tí ó mú ẹ tó fi bínú, má súnmọ́. Gbogbo ohun tí ó mú ẹ tó fi kó sínú tá a mọ̀ ní ìbínú, máa rìn níbi bèbè rẹ̀, jìnnà sí nǹkan ọ̀hún. Tí wọn náà bá ti rí, má gbé ìgbésẹ̀. Bó o bá ti gbé ìgbésẹ̀, ó rí pé ò ní rí nǹkan kan tí ó ṣe kí ni, tí ó bì ẹ́ ní ohun tá a mọ̀ ní inú. Ẹ̀yọ́ máa yá mi wọ́n jùlọ ní Islam. Fàjámà aláwọ̀ nàbí sallallahu alayhi wa sallam khayr fi lafzi wahid. Muhammad Rasulullah wa kó oore, oore tó jẹ́ oore ayé àtàlìkìyàmọ̀, ó kò sínú táwọn ní gbólóhùn kan nípa wípé la taghdab, yé bínú, yé bínú, má bínú, bó o bá rí bínú gbẹ́mì. Rasulullah fún ní ohun táwọn ní àlàyé bẹ́ẹ̀. Afáwọn sọ mi gbọ́dọ̀ faqala lahu la taghdab, ní pé má bínú, nítorí pé anna al-ghadaba yafsudu kasiran min ad-din, nítorí pé ohun tá a mọ̀ ní ìbínú a máa ba nǹkan jẹ́ púpọ̀ nínú ẹ̀sìn. Li'annahu yu'addi ila an yu'dhi wa yu'dha. Nítorí pé ohun tá a mọ̀ ní ìbínú téèyàn bá padà bí, á ní èèyàn lára, lónìí ẹni tó ń bínú gangan ló ní òun náà lára. Inshallah, nínú tá a mọ̀ nínú wáàsí, a máa sọ ohun táwọn ìbínú tí máa ń fà lára, á padà ṣàlàyé mélòó kan fún wa tí máa ń fà lára. Ló fi yẹn pé ihun tí Rasulullah sallallahu alaihi wasallam tó pè mí pọ̀ lóyún sáàkíyèsí ẹ̀, oore ńlá ni, kódà fàlàáfíà wa ni. Bí a bá jẹ́ni tí ò bínú, ǹjẹ́ ó yé tó jẹ́ni tí ò bínú lórí oore púpọ̀ nínú ìṣẹ̀mí ayé rẹ̀, ayé rẹ̀ ò ní dàrú, bẹ́ẹ̀ làlìkìyámẹ́ ò ní dàrú. Nítorí pé béèyàn bá bínú, bí tó ṣe bínú lálẹ́ ló ba nǹkan jẹ́, ní nǹkan tó jẹ́ pé ló fi ba àlìkìyámẹ́ ara rẹ̀ jẹ́. Èèyàn máa yá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Wàyẹ̀ ti fi waqti al-ghadabi. Àbá ní tó bá padà nígbà bá padà ṣe bẹ́ẹ̀, ó padà rí pé ń ta mà níbínú yẹn kí ni ó padà mú ìwà ẹ̀ṣẹ̀ wá fún ẹ, ló mú ìwà ẹ̀ṣẹ̀ wá fún ẹ. Tó bá sì ti mú ìwà ẹ̀ṣẹ̀ wá fún ẹ, ó ti ń padà kó bá àlìkìyámà rẹ nìyẹn. Wa yudil ghadab ila al-baghdati allati qulna minha al-halqa. Wal-ghadab aydan yamna'u kasiran min manafi dunya. Gẹ́gẹ́ bí tá a fà ṣe sọ, àfáà ní ohun tá a mọ̀ ní ìbínú ló tó padà gé ohun tá a mọ̀ ní ọ̀pọ̀ àǹfààní fún ẹ nínú ìṣẹ̀mí ayé rẹ̀. Tó bá jẹ́ ìyé bínú, ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Wa qala Ibn Rajab, Ibn Rajab fi sharhi lil hadith, nígbà tó ń fẹ́ tó hadith yìí, ó ní fahadha rajulu talaba min an-nabi sallallahu alayhi wa sallam an yusihi wasiyatan wajiza. Ó tọ́ lọ́dọ̀ òjíṣẹ́ ńlá ní pé kó sọ wáàsí ráńpẹ́ fún òun, jami'atan li khisal khayr, léyìí tóun lè fi rí ohun tá a mọ̀ ní orí, liyahfazha anhu khashyatan alla yahfazha likasratiha. Fawasahu nabi sallallahu alayhi wa sallam alla yaghdab, thumma raddada hadhihi al-mas'ala alayhi miraran, wa nabi sallallahu alayhi wa sallam yuraddid alayhi hadha al-jawab, fahadha yadullu ala al-ghadab, ala anna al-ghadab jama'u shar. Ẹ wo arákùnrin náà sọ fún wa yìí ní Ibn Rajab, Ibn Rajab sọ fún wa nípa tí arákùnrin yìí béèrè lọ́dọ̀ òjíṣẹ́ lá Rasulullah sallallahu alaihi wasallam, ìpè ńgbà tó ń béèrè ní pé kó fóun ní ọ̀rọ̀ ráńpẹ́ tó yẹ pé òun ò ní padà máa dààmú fi há, nítorí tó bá pọ̀ ó súnmọ́ kóun gbàgbé, tàbó súnmọ́ kóun máa ń padà rí kíní yìí há gẹ́gẹ́ tí Rasulullah fẹ́ sọ fóun nígbà tó ń béèrè béèrè. Ìwà ń sọ fún pé yé bínú. Àáfàá wa sọ fún wa pé nítorí pé òun tá mọ̀ ní ìbínú yìí, èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ǹjẹ́ ó yé ló máa fa ohun tá mọ̀ ìbínú ó máa fa ohun tá mọ̀ ní aburú, kàbí kó jẹ́ pé ohun tá mọ̀ ní ó kó ohun tá mọ̀ ní ọ̀pọ̀ aburú jọ, ó kó ọ̀pọ̀ aburú ó kó jọ, ó kó ọ̀pọ̀ aburú jọ nígbà tí ẹ bá ń bínú. Ní Rasulullah wá fi sọ pé nítorí pé káńkì ohun tá mọ̀ ní aburú yìí bá jẹ́ ohun tá mọ̀ ní mílì ní Islam pẹ̀lú yìí, tó o padà bínú, nígbà o bá bínú, wọn náà gangan mọ̀ ní pé gbogbo mílì aburú yóò mọ̀ jẹ́ tiẹ̀.
Rasulullah ìwà ń fẹ́ fún un tamà ní mùsùlùmí Allah ni pé kí mi làbú yìí kó má jẹ tiẹ̀, kódà ọ̀kan nínú tamà nínú mi yìí kó má jẹ tiẹ̀. Ọwọ́ ni má bínú, ó sọ bẹ́ẹ̀ níbi rẹ̀. Ìwọ ò bá bínú, mi làbú yìí tàbí kó ju mi làbú yìí lọ ní ṣe kí ni jàmá kò ní kẹ̀. Ló fi yẹ èmi àti rẹ̀ ọmọ ìyá mi, má jẹ́ àmọ́ bínú. Tá a bá rí omi ká mọ̀ fi rẹ́rìn. Ìwọ rí arákùnrin kan ni hadith tí wọ́n gbà fún wa nípa pé tí Anas bin Malik ó gbà fún ó ní kuntu amshi ma Rasul sallallahu alayhi wa sallam, olóhùn rìn pẹ̀lú Rasulullah sallallahu alayhi wa sallam níjọ́ kan, fa adraka wa arabi, ará oko kan tí ń jẹ́ ará oko kan wá pàdé anabi Muhammad wa alayhi, ọwọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam wá wọ aṣọ, ó wọ ohun tá a mọ̀ ní aṣọ Najrani, aṣọ kan nínú àwọn ìlú tí wọ́n wọ̀ lásìkò lẹ́nu kan, anabi wọ̀, ó wà lóhùn la anabi Muhammad sallallahu alayhi wa sallam ó wọ̀. Fa adraka nabi sallallahu alayhi wa sallam, nígbà tí arákùnrin ìyá oko yìí tó pàdé anabi Muhammad, fàjàdábàhù jabdatan shadida, ó bá mú òjíṣẹ́ lá Rasulullah, ó mú ẹ̀wù Rasulullah, ó bá mú, ó mi Muhammad, ó mú Rasulullah arákùnrin yìí. Fanazartu ila safhati atikihi, arákùnrin yìí Anas wa sọ pé òun wá wo bí ọrùn Rasulullah yìí báyìí, òun wo bí ọrùn rẹ̀, fa atharatu biha hashiyatul burd, òun wá wo bí ọrùn náà báyìí, òun wá yín pé ibi etí aṣọ náà ó ní ìlapa níbi ọrùn Rasulullah sallallahu alaihi wasallam. Tó bá yẹ pé wọ́n nígọ́ ó ti fa ilẹ̀ ya, kódà bó bá jẹ́ èmi náà jàmá, kọ́lọ́hún lè fún wa ní sùúrù, kọ́lọ́ jẹ́ àmọ́ bínú. Ẹni tí ò bá bínú jàmá ọ̀lọ́wọ́ ẹ fi ń dá o jàmá, kọ́lọ́hún lè ṣe wá lóní sùúrù tó pọ̀. Èmi àtàwọn ọmọ, èmi àti ẹ̀yin àti àwọn gbogbo táwọn láwọn ọmọ wa jàmá. Nígbà táàkùnrin Anas ní òun á rí ipa ẹ̀wù tí Rasulullah ìwọ̀ òun rí báyìí. Arákùnrin wa ń sọ, arákùnrin sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam pé múrlí min ma'illahi alladhi indak. Ẹ̀yà pa wọ́n láṣẹ owó Ọlọ́run tí ń bẹ lọ́dọ̀ rẹ Muhammad, tí ń bẹ lọ́dọ̀ Rasulullah, pa wọ́n láṣẹ, mo nídìí owó náà, mo nídìí owó. Ẹ̀ pa wọ́n láṣẹ kan gbóná wá fún mi, yín sọ bẹ́ẹ̀ fún Rasulullah. Faltafata ilayhi Rasul sallallahu alaihi wasallam. Nígbà tó ṣe bẹ́ẹ̀, Rasulullah ìwà wò fadahika, Rasulullah ìwà rẹ́rìn. Allah, èyí tó fi falẹ̀ ya, Rasulullah yóò falẹ̀ ya, ó rẹ́rìn, Rasulullah rẹ́rìn. Rasulullah wa rán ohun tá a mọ̀ láwọn sàbẹ̀ pé kí wọ́n gbé ohun tá a mọ̀ ní owó tí ń fẹ́ kán mu fún. Ẹ̀kọ́ nílá Rasulullah sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ yóò bá bínú, oore tí máa ń tibẹ̀ jáde máa ń pọ̀ mọ́ buhaya. Ẹ̀yẹ́ wo arákùnrin kan tóun náà jẹ́ ará oko tó wọ mọ́sálásí Rasulullah sallallahu alaihi wasallam. Ó wọ mọ́sálásí Rasulullah sallallahu alaihi wasallam, ó wá tọ̀ sí mọ́sálásí, ó tọ̀ sí mọ́sálásí. Àwọn sàábé wa bàbá náà bá mú níbo ó mọ̀ pé òun táwọn ní mọ́sálásí ilé Ọlọ́run ni. Àwọn sàábé fẹ́ lùlù ní ìlúkulù, wọ́n fẹ́ lùlù kí àbá kí ẹ̀mí ẹ̀ kó ku ọyọ̀ kan nítorí pé ó dọ̀tí mọ́sálásí. Wọ́n fẹ́ lù kí ẹ̀mí ẹ̀ kó ku ọyọ̀ kan nítorí pé ó dọ̀tí mọ́sálásí. Rasulullah wa sọ fún mi, dáhùn, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ má ṣe kan, ẹ filẹ̀ kó tọ̀ rẹ̀ sallallahu alaihi wasallam. Èyí ó tọ̀ sí mọ́sálásí lóòní mu lóòní lù. Rasulullah wa sọ fún mi, ẹ filẹ̀. Ó wá tọ̀ bù ṣe, ó parí ìtọ̀ náà, ó parí ìtọ̀. Nígbà tó wá parí ìtọ̀, Rasulullah wa pè, Rasulullah wa sọ fáwọn oko yìí pé ṣé orí mọ́sálásí torí àyè sin Ọlọ́run, àyè tá a máa ń ka Kùránì, àyè tá a máa ń ṣe àfọ̀mọ́ Ọlọ́run. Rasulullah wa ń ṣe àlàyé, Rasulullah ń ṣe àlàyé mọ́sálásí, ohun tí mọ́sálásí jẹ́, Rasulullah ń ṣe àlàyé rẹ̀ fún. Rasulullah ń ṣe àlàyé rẹ̀ ń ṣe fún. Ó wá rí i pé pẹ̀lú ohun tóun ṣe yìí, Rasulullah ò bínú àwọn èèyàn náà fẹ́. Ó wá ṣe àdúrà kan pé kọ́lọ́hún kẹ́ gbogbo èèyàn, kọ́lọ́hún kẹ́ òun pẹ̀lú Rasulullah, kọ́lọ́hún kẹ́ òun pẹ̀lú Rasulullah, kọ́ má tó kẹ́ èèyàn kan pẹ̀lú òun pẹ̀lú Rasulullah yìí mà, àwọn méjì nìkan kọ́lọ́hún kẹ́. Jama, ẹ wo Islam. Jama, ẹ wo Islam.
Nípa bí kékeré ẹ̀dá má máa bínú. Tó bá wá ní ìbínú bá wá, ó sì fara, ó fara balẹ̀, ó sì ní sùúrù. Ó ní wá gbé ìbínú náà, ó gbé ìbínú náà, ó gbé mi. Ọlá ni nígbà tí yẹn bá ṣe bẹ́ẹ̀, ọlá ni nígbà tí yẹn bá ṣe bẹ́ẹ̀, ọlá ni nígbà tí yẹn bá wọnú àlùjánnà. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ó tún ṣẹlẹ̀ ní ọ̀gán hadith láti padà kà fún wa wa. Istaba rajulani inda Rasul sallallahu alayhi wa sallam. Arákùnrin méjì kan wọ́n ń búra wọn lọ́dọ̀ Rasulullah. Wọ́n sà ń búra wọn, bó lè bá ju fún òun ló ju fún, bó bá ju fún ló ju fún, bó bá ju fún ló ju fún. A wa nahnu inda julus. Àwọn sàbẹ̀ ní òun wà pẹ̀lú Rasulullah, ìtàn wọn jókòó pẹ̀lú Rasulullah nígbà tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀. Kí ló wá ṣẹlẹ̀, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam? Àmọ́ gbọ́, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ẹ jẹ́ kí mi pẹ̀lú ká jìnnà sí ohun tá a mọ̀ ní ìbínú o, ká wá jìnnà sí gbogbo ohun tí ó fa ìbínú wa fún wa. Wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
إن الحمد لله نحمده ونستعينه والصلاة والسلام على خير الأنام سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. Ní ìtẹ̀síwájú àwọn ọ̀rọ̀ wa, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, ẹ̀yin olóríire, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin ẹni ìkẹ́ tẹ̀ǹkẹ́ ti gbọ́ wa ní ọ̀tàmà nínú tèrè Sunna TV. Kọ́lọ́n kó ṣe láti ọgbà fún wa gbogbo yìí tẹ̀ máa gbọ́ lọ́nu wa, kọ́lọ́n yóò wúlò fún yín láyé, kó wúlò fún yín kọ̀kọ́ sáyé, bẹ́ẹ̀ ni ó padà wúlò fún yín ní gbangba àlìkìyámọ̀ o. Àtàwa náà tí à ń sọ yàmá padà ti tóbi Ọlọ́run. Yẹ́bí ta ṣe ń sọ fún wa wa, arákùnrin yìí tí wọ́n ń búra wọn nígbà tó padà dín pé Rasulullah wa gbọ́ ǹjọ́ yé. Kódà nínú hadith náà, àwọn sábẹ́tọ́ ní àwọn àpọ̀lọ́ òjíṣẹ́ náà wà ahaduhuma yasubbu sahib, ọ̀kan nu wọn yasubbu sahib, àwọn ọ̀kan nu wọn sà ń bú ọlẹ́kejì ní sà ń bú jàmá, kódà ó bu tó yẹ gbójú ẹ̀ gbó pọ́n. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ nínú. Faqala nàbí sallallahu alaihi wasallam, Rasulullah nàbí ìlà wa ń sọ fún pé ń pé kí ló sọ? Ó ní inni la'alam kalima law qalaha la dhahaba anhu ma yajid. Rasulullah wa sọ pé òun mọ gbólóhùn kan, tó bá sọ gbólóhùn náà, gbogbo iṣan ohun ẹ̀ tí ń dìde, tí ń fò, tí ń kegbé, tí ń ṣe gbáyẹn yóò sì lọ lẹ́ẹ̀kan náà, ìbínú yẹn ó sì lọ. Rasulullah ń gbé law qala a'udhu billahi minash shaitanir rajim. Rasulullah yìí tó bá sọ a'udhu billahi minash shaitanir rajim, táwọn ọkùnrin yìí tó bá sọ, ihun tí ń bẹ pẹ̀lú ẹ̀ ní ìbínú yóò sì lọ. Faqalu li rajul, wọ́n sọ fún arákùnrin náà nínú ìwáyà kan tí ń tamà ní ìwáyà yìí, Bukhari àti Muslim ló gbà wá, àdísù muttafaqun alayhi. Nínú ìwáyà míì tí ń tamà ní Abu Dawud tó ń padà gbà wá, wọ́n ní ń tamà ní Mu'adh bin Jabal, òun ló lọ́dọ̀ arákùnrin yìí ló lọ sọ fún un tamà lárákùnrin yìí ní pé Rasulullah yìí sọ pé tó o bá sọ ohun tamà ní báyìí, ìbínú tí ń bẹ pẹ̀lú rẹ̀ yẹn, tó ń fò sókè, tó ń fò sílẹ̀ yẹn, tó ń ranjú jàmá yẹn, á sì lọ. Ìgbà tó sọ bẹ́ẹ̀ fún arákùnrin yìí, arákùnrin wa ní inni lastu bi majnun. Arákùnrin wa ń sọ fún arákùnrin tí ń bínú yìí, ó wá ń sọ fún un tamà ní ẹni tó wá ba sàábé tó wá ba ká ní Mu'adh bin Jabal gẹ́gẹ́ bí tó ṣe wáyé nínú tamà ní Abu Dawud. Ó wá ń sọ fún pé ṣé mo sọ pé wèrè ń ṣe òun tó fi ní kí n máa ṣe a'udhu billahi minash shaitani, gẹ́gẹ́ bí tí wọ́n ń ṣe àwọn apá kan gbàgbà nígbà tó máa ń ṣìpẹ̀ fún ìgbà ẹlẹ́rìí àtúmọ̀ dìde. Ó tún wá burú títí ẹ̀ mọ̀ gbọ́n pé ìkànlé wọn ni, ìkànlé wọn ni kí ni jàmá ní aburú gbólóhùn tí ò dá ní jàmá. Èèyàn ń bínú, ẹ gbọ́dọ̀ padà pé sáàkíyèsí ohun tá a mà ní ìlànà Ọlọ́run, ìlànà Nábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ máa gbọ́n pé ìkànlé wọn ni, ó yẹ kí wọ́n kì í ni, kí wọ́n mọ̀ kì í.
Ẹ mọ̀ gbọ́n máa kì á kì náà mọ̀ kì ẹni pé gínà ti gún ni. Kí ni gún yàn mọ́? Bí kàn bá fẹ́ gún yàn mọ́, àlùjànnú ló fẹ́ gún yẹn yàn mọ́. Gbogbo àwọn ìlànà àwọn nǹkan sọkúsọ ìsọkúsọ yìí yàn mọ́ kì í ṣe ohun tó gbọ́dọ̀ máa jáde lẹ́nu mùsùlùmí. Èyí ńgbà tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìlànà òjíṣẹ́ lá Muhammad sallallahu alaihi wasallam òun ló nìyẹn kémi pẹ̀lú ká gbé gbèsè rẹ̀. Arákùnrin wa ń sọ ń gbé ńgbà tí sàbí wa bá ń gbé, ṣé òun sọ pé mọ̀jùnú, òun sọ pé wèrè lòun ni, tó wá ní kóun ṣe a'udhu billahi minash shaitani rajim. Ìbínú ni, ìbínú ló sùn mọ́lẹ̀, ló sùn débẹ̀, tóun ò sì padà mọ̀, kò dá kò padà. Àwọn àfáà sọ pé hádà lè kílà fíkì yìí ọlágbó jẹ́ èèyàn kan, ẹni tí ń padà sọ tí wọ́n ń sọ̀rọ̀ fún yìí, èèyàn kan tó ń pé ìmọ̀ rẹ̀ kéré, kò ní ìmọ̀ pípọ̀ nípa ẹ̀sìn ní fi sọ gbólóhùn yẹn ní ẹnu jàmá, nítorí pé tó bá mọ̀ ni ló sì mọ gbólóhùn náà pé gbólóhùn tó tóbi ni òjíṣẹ́ Rasulullah tó sọ fóun. Ó tún wá padà wá wáyé nínú hadisi míì tí ń kìlọ̀ fún wa nípa ohun tá a mọ̀ ní ìbínú, ń kìlọ̀ fún wa. An Abi Hurairah radiyallahu anhu Rasulullah sallallahu alaihi wasallam qala: laysa ash-shadidu bis-sur'a, laysa ash-shadidu bis-sur'a, innama ash-shadidu alladhi yamliku nafsahu 'inda al-ghadab. Rasulullah ní kìí ṣe ìwọ tí ìjà délẹ̀ tí kàn délẹ̀ tó lè mú èèyàn tó lè la èèyàn mọ́lẹ̀ bí lẹ́ẹ̀kan náà. Owó ọ̀kan là ń pè ní ohun tá a mọ̀ ní alágbára o. Má pè é lálágbára o. Wàhálà ṣẹlẹ̀, ìjà ṣẹlẹ̀, àwọn ti dìde lẹ́ẹ̀kan náà, ti gbá ìgò ìlú náà ni ń fa débi tó bá dé, ń fa débi tó bá gbà ni. Muhammad rẹ̀ kọ́ lálágbára o. Sọ́pọ̀ lẹ̀ nìyẹn. Rasulullah sallallahu alaihi wasallam ní alágbára. Òun náà lẹ́yìn tó yẹ pé ńgbà tí ìbínú náà dé, yamliku nafsa, ó sì mú ẹ̀mí ara rẹ̀ nígbà tí ìbínú náà dé, kò falẹ̀ ya. Kódà àwọn èèyàn wọ́n sọ pé ìwọ ọ̀dẹ̀ ni ẹ́ o, kò sì ní dáhùn. La ilaha illallah. Kọ́nà kó gbé mi pọ̀ ní kó gbé wa dé ipò báyìí, kọ́nà kó dáhùn kó gbé wa dé ipò sùúrù, kó gbé wa dé ipò tó tóbi níbi sùúrù, ní sùúrù, ìní àfaradà, kó gbé wa dé ipò bẹ́ẹ̀. Àtọ̀rọ̀dọ̀ Ọlọ́run, mo sáde Ọlọ́run kó mọ̀ síbẹ̀ fẹ́mi pẹ̀lú ìjàmá. Ìdán Rasulullah yìí pé ẹni tó mú ẹ̀mí ẹ̀ nígbà tí ìbínú dé, kò sì bí inú náà, ó sì ní sùúrù. Kódà tó bá ní sùúrù nígbà tí ìbínú dé, ó rí ìlàkàyè fi tó ihun tí ó fẹ́ bàjẹ́, ó rí ìlàkàyè ó fi ṣe kí ni, ó fi tó. Ẹ̀yọ́ màá yá mi wọ́n jùlọ ní Islam, ẹ wá jẹ́ àkó mbẹ́ kí wá ní ohun tá a mọ̀ ní àwọn sábàbí tí máa ń fa ìbínú. Kí ní àwọn nǹkan tí máa ń fa ìbínú? A sọ ó pọ̀ díẹ̀ kan náà la sọ fúnra wa ń bẹ̀ jàmáà. Alákọ̀ọ́kọ́ nǹkan tí máa ń fa ìbínú, ihsasul insan bil alam. Nígbà tí èèyàn bá ń rí ìnira, ní máa ń fa ìbínú. Nígbà tí èèyàn bá ń rí ìnira, ní máa ń fa ìbínú. Ní máa ń fa ìbínú. Kàbí bẹ́ẹ̀ kọ́, nígbà tí èèyàn bá wà níbi ohun tá a nínú àárẹ̀, ní máa ń fa ìbínú. Inú àárẹ̀ ní máa ń fa ìbínú. Kàbí tí èèyàn bá wà fatigué tó kọjá tó lágbára, ní máa fa ìbínú. Ẹ̀yìn pé tọ́mọ bá dé rẹ̀, ó kígbe máa ó lè gbé kẹlẹ́ omi, ó gbé kẹlẹ́, ó kàn jùlọ ọmọ náà gbì nígbà ọmọ bí tí wọ́n ṣe wà ní. Subhanallah, má jẹ́ orí bẹ́ẹ̀ fún ẹ. Wọn náà ti mọ̀ pé inú àwọn kan tí máa ń fa ìbínú, má jẹ́ ó tún máa fa ìbínú fún ẹ. Má rí ọmọ ìyá mi ọwọ́n jùlọ ní Islam, ìyá olóríire, ìyá ọlọ́lá, ìyẹ́ ní ìkẹ́lá ayé àlè kìyàmà. Kọ́lọ́run lè ṣe mi pẹ̀lú ẹ bẹ́ẹ̀, kọ́lọ́run lè ṣe wá bẹ́ẹ̀, kọ́lọ́run kò ṣe wá bẹ́ẹ̀. Ìdán bí yàrá bá wà fatigué yìí máa fa mọ́ bẹ́ẹ̀ ní ètò lágbára. Bẹ́ẹ̀ lómi wà fà bí ọkọ bá mi bá wà fatigué báyìí, kọ́lọ́run kò ṣàánú. Tíyàwó bá gbé ìkan lọ́yẹ̀ ló ká ìyàwó lẹ́ẹ̀kan náà, kò dà bẹ́ẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Ọtí máa ń gbé nǹkan tí máa ń fa ìbínú ni. Ìwọ má máa jẹ́ o tó wọnú ẹ̀ mà, má jẹ́ o tó wọnú ìbínú ẹ̀ mà. Nínú nǹkan tí máa ń fa ìbínú, ihsasul insan bi-ju'i shadid. Nígbà tí ebi bá ń pa èèyàn, tí ebi bá ń pa èèyàn, máa ń fa ìbínú. Tí ebi bá ń pa èèyàn ní pé ebi ní ń pa èèyàn ní ebi tó lágbára, ẹ máa fa ìbínú. Èyí pé òyìn fẹ́ gbọ́rọ̀ kan àfa ẹ ní le ventre affamé, français ní le ventre affamé n'a plus d'oreille. Nígbà tí ebi bá ti ń pa ẹ́ báyìí, o fẹ́ gbọ́ kankan mọ́, nígbà ọkọ̀ kó wájú wá fún mi o. Bọ́mọ bá wájú ẹ̀ báyìí lẹ́ẹ̀kan náà, ó kàn gbé pa ẹlòmíì, ó gbé pa fún lẹ́ẹ̀kan náà, ẹlòmíì ó pa ìyàwó lójú lẹ́ẹ̀kan náà. Ṣé ibi náà ló fẹ́ tó ẹ sọ ẹ́ ti kàn míì ni? Wọ́n yẹ ká ṣe ìdánu padà ráyè lára ẹ̀kọ́ lébi. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. Ebi tó fẹ́ sọ ẹ́ nìkan míì, ìyá ọmọ ìyá mi. Ẹ̀ kọ́lọ́ mọ́ ṣe ẹlòmíì sì wà tó yẹ pé inú ebi ni òun ò ní rí ìyàwó kó ṣìṣe kó bínú o. Ebi ni máa ń pa àwọn ni máa fi bínú. Ìyàwó òbo ìyàwó ò bínú pé ìyàwó tòun òbo ìyàwó.
Ìyàwó ẹ̀ ń tọ́bẹ̀ ní, ò bínú pé ń tọ́bẹ̀ ní ìdí bẹ́ẹ̀ sì, ò bínú pé à ń kọlu òfin Ọlọ́run. Àwọn tó yẹ pé oúnjẹ náà bá gbé kalẹ̀ tó dé báyìí lẹ́ẹ̀kan tó yẹ pé òun ò oúnjẹ léyìí tágbà ìṣe wàhálà ni àfà ló mọ yarí léyìí, àfà ló mọ yarí, ló mọ pariwo ni bí fáànù yíbò jẹ̀mọ́. Ọlọ́run ní ṣàánú wa. Nínú àwọn nǹkan tí tó máa ń fa ohun tá a mọ̀ ní ìbínú, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ táwọn àfà tí wọ́n sọ fún wa lọ́dọ̀ àwọn obìnrin pípọ̀, òun ni nígbà tóbìnrin bá wà ní àsìkò pé tó bá wà lásìkò menopause, tí ìkan oṣù wọn bá fẹ́ gé, ìmọ̀ jẹ́ àsìkò tí obìnrin máa fi ń bínú gan. Àwọn àfà, àwọn olùmọ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn olùmọ̀ ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ wá jẹ́ àgbọ̀, èèyàn ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, àti wá gbọ́ níwọ̀nba àwọn nǹkan tí wọ́n fa ìbínú. Kí ni ohun tí máa ń ṣèyàn nígbà tí èèyàn bá wá bínú? Kí ni ohun tí máa ń ṣèyàn tí èèyàn bá ń bínú? Nínú àwọn nǹkan tí máa ń ṣèyàn nígbà tí èèyàn bá ń bínú tí a ṣàkíyèsí ẹ̀, òní yujadu al-adid min al-a'rad allati tuzhiru ala shakhs al-musab bi halati al-ghadab wallati fi al-ghalib ma takunu musahibatan laha. Àánú àwọn nǹkan tí máa ń ṣèyàn náà ni pé á padà rí pé náà ní àwọn nǹkan tí máa ń ṣèyàn lápẹẹrẹ taghyir shadid fi amaliyat at-tanafus at-tabi'i. Tí èèyàn bá bẹ̀rẹ̀ sí máa bínú, ẹ padà rí pé mímí tó jẹ́ mímí naturel yìí wáyé mọ́ máa ṣànṣe. Bí a bá jẹ́ ní tó ń bínú, nígbà tí èèyàn bá ń bínú, mímí ìyẹn máa ṣànṣe, ó yí padà, taghyir shadid fi amaliyat at-tanafus at-tabi'iyya. Ẹ̀yin pé ara ò ní balẹ̀ mọ́. Wọn náà wò ó, torí ohun tí ò sí kan ọ̀fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ́lẹ́ ibùkún jẹ́ àmọ́ ó sọ ẹ̀dá láàárẹ̀. Yé bínú, ìyá ọmọ ìyá mi, yé bínú, yé bínú kọjá, yé bínú, yé bínú, ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Nítorí ohun tá a mà nínú àárẹ̀, nítorí ohun tá a mà nínú ìbínú, ó rí pé mímí ẹ̀ kò ní dàbí mímọ́. Ziyadatu darbatul qalb bisawt sari'a. Inú nǹkan tí ìbínú tó máa ń fà ní pé ẹ̀ ń pé battement du cœur máa ń lágbára. Wọn náà ó torí ìbínú ó lára ẹ mọ́lẹ̀. Agbègbè tó kí ló ṣe, kí ni bàbá tó kí bàbá fi pèsè kí bàbá ó fi pèsè crise. Kí ló ṣe màmá tí màmá fi ń wa tọ́lẹ̀ ẹlẹ́yìn àmọ́ alágbè màmá bí wọ́n dá bí màmá. La ilaha illallah. Ọlọ́run níṣẹ́ bẹ́ẹ̀ mi pẹ̀lú rẹ̀, mọ̀jà bínú ma darbat qalb. Ó yìí pé ọkàn máa gbì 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 gbì. Ohun tá ṣètà ní fi ẹ ṣe ìgbà ń ṣe fún náà ni, ipa náà ni, ń ṣe gbá náà ń ṣe. Subhanallah karim, subhanallah karim, subhanallah karim. Kọ́ba mi aláàánú kó máa dúró tì wá ní gbogbo ìgbà tí a bá rí ìbínú, kó máa dúró tì wá ọlá ti tóbi Ọlọ́run. Ìzàn nínú àwọn kan tí wọ́n ṣe náà darbat ẹ̀yìn ló máa jẹ́ pé ọkàn èèyàn ló máa ṣe kí ni, ló máa mì ní gbì gbì gbì, ìsọ̀rọ̀ ti sẹ́ríyà ló máa lágbára ẹ̀rí ní ló máa sáré lókè, ló máa sá lọ ohun tá a máa ní ìsàlẹ̀. Gbogbo àwọn yìí ni àfi ń bá wa ní ohun tá a máa lálàáfíà jẹ, àfi ń bá wa ní àlàáfíà jẹ. Nínú nǹkan tí tó máa ń ṣèyàn nígbà tí èèyàn bá ń bínú, ارتفاع في معدل ضغط الدم وتغييرات عملية إفراز الهرمونية بأنواعها. Òun ní pé ohun tá a mọ̀ ní tension artérielle la máa ṣèyàn. Èèyàn ò rí pé tension á lòkè nígbà tí èèyàn bá ń bínú náà. Nígbà tí èèyàn bá ń bínú ló lòkè lẹ́ẹ̀kan náà. Bẹ́ẹ̀ ni ohun tá a mọ̀ ní àwọn hormone tí ń jáde ní àwọn nǹkan tó bá mi tó fi sí wa lára ká lè mọ̀ fi wà lálàáfíà, ẹ̀ ń pé jíjáde wọn máa yàtọ̀ ju ń pé ńgbà tó o bá bínú lọ. Jíjáde náà máa lágbára, jíjáde náà máa lágbára, jíjáde náà ló lágbára, jíjáde náà lágbára, jíjáde náà ò ní jáde ní jíjáde tó wà naturel. Ọ̀la ìbínú tó bí, gbogbo ìṣesí ara rẹ̀ ó ṣàǹṣe lẹ́ẹ̀kan náà tó lè fa ikú fún nítorí bá wa jama ní ẹ̀ jama, ó lè fa ikú fún yàn. Ló fi yẹ kí ká máa ṣàkíyèsí wa nígbà tí ìbínú tó bá dé. Ẹ̀yọ́ máa yá mi wọ́n jùlọ ní Islam, tó bá dé, ká máa ní sùúrù jama, ká máa ní sùúrù, ká sì máa ní àfaradà. Nínú àwọn nǹkan tí a tó máa ń ṣèyàn nígbà tí èèyàn bá bínú, dukhulu al-insan al-ghadib fi halati min as-sumt aw ziyadatu kabira fi sur'ati kalam. Ẹ̀yìn pé ẹni tí bá ń padà, ẹlòmíì wà tígbà tó bá ń bínú báyìí lẹ́ẹ̀kan náà, ẹ̀yìn pé ló sì dákẹ́ pọnagàdàn, ló dákẹ́ pọnagàdàn jóyè, kò tún sí mímọ́, gbogbo nǹkan ara ẹ̀ gbogbo àti ṣanṣẹ́ jàmá. Ẹ̀rẹ́ lòmíì tó jẹ́ pé ohun tá a mọ̀ ní kíni, ìsọ̀rọ̀ ẹ̀ sí ẹ̀, ìsọ̀rọ̀ sí ẹ̀ ó yàtọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹni tí máa fa abalẹ̀ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ló di pé ló mọ yá àfi sọ̀rọ̀, ló mọ yá àfi sọ̀rọ̀, ló mọ kígbe ni, ló mọ hànà fún ni, ló mọ ranjú ni kàbá. Gbogbo irun tá a mọ̀ ní ṣe rí, gbogbo dìde, gbogbo tara gbogbo dìde jàmá. Kódà bẹ́ẹ̀ bá rí gan báyìí, kò yí kò àbá kò yàtọ̀ sí wèrè.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún wa jàmá. Ọlọ́run jẹ́ kí àwọn ìbínú mọ́ sún adé irú tamàlẹ́rí àwọn ipò yẹn. Ìbínú ò da, ẹ̀yọ́ ọmọ ìyá mi, ní gbólóhùn kan. Ìbínú kò da, ẹ̀yọ́ ọmọ ìyá mi. Wọ́n àní ìbínú sẹ́ẹ̀ kò sínú ohun tá a mọ̀ ní ohun tá a gbọ́dọ̀ rí fún mùsùlùmí jàmá. Àmọ́ ẹja gbọ́ o, ẹja gbọ́ ká débẹ̀, ká dúró, ká tó máa tẹ̀síwájú jàmá. Àwọn ìbínú kan wà tó yẹ pé nítorí ìbínú, àwọn àfáà pín ìbínú sí méjì. Àwọn àfáà wọ́n pín ohun tá a mọ̀ ní ìbínú, wọ́n pín sí méjì. Al-ghadabu mahmud wal-madhmum wa madhmum. Ìbínú tó yẹ pé èyí tá a fẹ́ tí àti wọ́n pín sọ́nà mẹ́ta: wa mubah, ìbínú tá a fẹ́ ètò dá, àti ìbínú èwo jàmá, èyí tá a fẹ́. Èyí tá a fẹ́ òní Muhammad sallallahu alaihi wasallam, Rasulullah máa ń ṣe nígbà tí èèyàn bá ń fa ọgbà èèyàn bá ń fa ọgbà Ọlọ́run ọba yà. Rasulullah, ibi tí Rasulullah máa ń bínú ni tí èèyàn bá ń fa ọgbà Ọlọ́run ọba yà, tí ń ṣe ẹ̀ṣẹ̀ tí ó gbọ́ jàmá, Rasulullah máa ń bínú. Lẹ́yìn nígbà tí bá ṣe kí ṣe ní bá ṣe rẹ̀ báyìí, Rasulullah yóò sì bọ́ sí tamàlẹ́ ní báyìí, ló mọ bá àwọn sàábé, ló mọ bá àwọn sọ̀rọ̀ lè pẹ̀lú ohun tá a mọ̀ lóhùn tó ní ohun tá a mọ̀ ní agbára náà. Rasulullah máa ń bínú bàbá àwọn tó bá bínú kì í bínú torí ta, máa bínú torí tọ́lọ́hún. Bẹ́ẹ̀ ni kí ìrọ̀ náà wà. Òun láti sọ fún mi tẹ́lẹ̀ ẹ̀, nítorí oúnjẹ ni wọ́n máa ń bínú fún ìyàwó. Ó yí bínú nígbà tí ìyàwó bá kọlu òfin Ọlọ́run. Ọkọ wo ni ọ? Ọkọ pẹ́ńsì wo ni wọ? Ìyá ọmọ ìyá mi wọ́n jùlọ. Nígbà tó bá jẹ́ pé ìyàwó ń kọlu òfin Ọlọ́run, wo yí bínú. Àmọ́ kásá àti rí pé ohun tá a mọ̀ ní ọkọ ṣe kí ni, ìyàwó ṣe kí ni, kò gbóúnjẹ kalẹ̀ nísì, ìwọ ò mọ̀ bínú, ó mọ̀ fò sí òkè, ó mọ̀ fò sí ilẹ̀ ni. Ìlànà èyí ni jẹ́ ìbínú tí ó yẹ tàbá rí yìí tí ń pé ń kọlu òfin Ọlọ́run, ìyẹn lè bínú náà. Èyí ni ń kọlu òfin Ọlọ́run, ń fa ọgbà Ọlọ́run ọba yà. Èyí tó wá jẹ́ ìbínú èkejì tó bú, òun náà làwọn yìí tá à ń sọ yìí, tó jẹ́ ohun tá a mọ̀ ní ọ̀rọ̀ ayé náà tó jẹ́ ọ̀rọ̀ ayé. Agbọ́dọ̀ mùsùlùmí gbọ́dọ̀ máa ṣàkíyèsí ẹ̀mí ara rẹ̀ wípé a èyí ṣe ohun tóun lè ṣe kí ni tóun gbọ́dọ̀ fi bínú. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọn tó ní Islam. Nínú tá à ń padà sọ fúnra wa nípa ohun tá a mọ̀ ní pé kí ni àwọn nǹkan tí máa ń ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá ń bínú, òun náà nígbà tí èèyàn bá ń padà bínú, ṣẹ́dù kọ̀wé fi àbọ̀lá àti jísìn mọ̀tàlífà á rí pé ohun tá a mọ̀ ní gbogbo àwọn yẹn ṣan ara gbogbo dìde jàmá, ló dìde ní dìde tó ní agbára tó kò ní ohun tá a mọ̀ ní naturel nígbà tí èèyàn bá ń bínú. Ádámù qudratu ala an-nawm bi shakli tabi'i. Nígbà tí èèyàn bá ń bínú, èèyàn máa yá mi wọ́n jùlọ ní Islam, ẹ ń pé èèyàn yìí sùn, èèyàn yìí rí ohun sùn tó jẹ́ ohun naturel, olú òní sùn. Ọlá ń pé kí ni ń bínú, ọlá ń pé òun bínú, ọlá ń pé òun bínú, òní wá sùn dáadáa, ó lágbára, kò dáa rárá. Ó yẹ pé mi pẹ̀lú ká jìnnà tí n ta wà ní báwo náà ń pè ìbínú ni. Èèyàn máa yá mi wọ́n jùlọ ní Islam àti wá gbọ́ ní pé èèyàn wá bínú, èèyàn wá lóun ò fẹ́ bínú. Máa ń ṣẹlẹ̀ ńgbà míì táṣìtọ́nù bá gbé wá, tó bá ń bẹ tó bẹ títí ayé títí ló wà ńgbà míì tó yẹ pé ló borí ẹ̀. Tó bá borí ẹ̀, kí ló wá ṣe? Kí ni soin? Kí ni traitement nígbà tí àárẹ̀ ìgbónú bá mú ẹni? Á sọ nípa ohun tá a mọ̀ ní ilajul ghadab bil ilm, soin tá a fún ohun tá a mọ̀ ní ìbínú gbọ́ ọ̀nà ìmọ̀, àti ohun tá a mọ̀ ní traitement gbọ́ ọ̀nà iṣẹ́ tá a ṣe tá a fi rí pé ìbínú lọ. Alákọ̀ọ́kọ́ gbọ́ ọ̀nà ìmọ̀ ní pé an yatafakkar fi al-akhbar al-wahida fi fadl al-kazm al-ghayz. Àfáà ní nínú ọ̀nà nígbà tí ẹ bá ń bínú, ó ti lóun ò fẹ́ bínú, òun ò fẹ́ bínú, ó ti gbọ́ wá sí alhamdulillah, àmì ìṣù wa máa ṣẹlẹ̀ nígbà míì, nítorí pé èèyàn náà ni wá, abara èèyàn náà ni wá, àmọ̀ ṣìṣe náà ni jàmá, àmọ̀ ṣì tó bá padà wá wá bẹ́ẹ̀, ẹ̀dẹ́ ènìyàn gbọ́dọ̀ mọ rántí lẹ́ẹ̀kan náà pé àwọn ìròyìn sì wá látọ̀dọ̀ Ànábì Muhammad tí ń fún un tá mà ní ẹni tó bá gbé ìbínú, tó bá gbé mì, ẹni tó bá wal-kadhimina al-ghayz, àwọn tó gbé ìbínú tó ń gbé mì, ọlá ńlá ń bẹ fún ọlọ́dọ̀ Ọlọ́run. Tó bá rántí ẹ̀ báyìí lẹ́ẹ̀kan ló sì padà sínú ayé, ọlá yìí báyìí fẹ́ fo òun dá ẹ, Ọlọ́run jẹ́ ká ṣètánì kó ráyè láti jẹ́ kí ọlá yìí kó fòun dá. Tó bá rántí àwọn ọlá bẹ́ẹ̀, ǹjẹ́ ó yé, ó sì máa padà sínú ara rẹ̀ nígbà tí ìbínú tó bá ṣe kí ni tó bá dé. Wo gbọ́ ni tọ́lọ́run sọ fún wa nínú Al-Qur'an pé ìgbà tó ròyìn Ọlọ́run wal kadhimina al-ghayz, àtàwọn tí wọ́n máa gbé ìbínú tí wọ́n máa gbé mì nígbà tó bá dé. Ní tó bá wà nínú ìbínú, máa rántí ohun táwọn ní àwọn ọlá yẹn tọ́lọ́run ó réservé kalẹ̀ fún ohun táwọn ní kíni àwọn tó bá gbé ìbínú mì.
Ó tún gbọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó sọ pé man kadhama ghayzan wa huwa qadirun ala an yanfidha. Ẹni tó bá gbé ìbínú mì, tó ìjẹ́ pé ńgbà tó fẹ́ gbé ìbínú mì yẹn, ó ní agbára láti fi ṣe kí ni? Ó ní agbára láti fi padà gbẹ ẹ̀san, àmọ́ kò gbẹ ẹ̀san náà, ó gbé ìbínú, ó gbé mì. Da'ahu Allahu azza wa jalla ala ru'usil khalaiq. Ọlọ́run ó pè láàrin tàmání àárín mùjúmù àjọ àlìkìyàmà. Hatta yukhayyirahu Allahu fi min ruhil ayn ma sha'a. Ọlọ́run wà ní ẹ̀yà ìrẹ́ lágbájá pẹ̀lú lágbájá, nígbà tí ó wà ní ayé, ìbínú kan ṣẹlẹ̀ sí ẹ tó ní agbára, àmọ́ ó gbé ìbínú mi lẹ́yìn tí fi ń ran kan orí lọ́dọ̀ èmi Ọlọ́run. Òní yìí mo yọ̀dá fún ẹ àwọn obìnrin olójú ẹgẹ́ tẹ́mi Ọlọ́run tọ́jú kalẹ̀ fún àwọn ọmọ àlìjẹ́nà, lọ́ọ̀ṣì ẹ̀ṣá èyí tó bá wù ẹ́ nínú wọn. La ilaha illallah. Àwọn obìnrin olójú ẹgẹ́ tá à ń sì sọ yìí, ìròyìn àwọn obìnrin dáadáa ni wọ́n. Àwọn obìnrin tó jẹ́ pé ó àfá, la ilaha illallah. Kódà ó wáyé nínú ẹgbàá wa kan ní pé bí irun tá mọ̀ ní irun kéèké aṣọ, bí irun tá mọ̀ ní ìbòrí, irun tá mọ̀ ní obìnrin yìí báyìí, àwọn obìnrin ojú obìnrin ẹgẹ́ yìí tọ́lọ́run ṣe ìpìsẹ̀, tó bá bọ́ sí ayé, ayé ó kún fún un ta ayé jàmá ló kún fún un tá mọ̀ ní ìmọ́lẹ̀ ni. Òun lọ́lọ́run ó sọ fún ẹni tó gbé ìbínú yìí pé kó ṣe ní ṣúwájú ẹ̀ jọ́nà jàmá. Ọlọ́run wọ́n sà ṣe ní ohun tá mọ̀ ní orí fẹ́mi pọ̀ lóyún, kó wá fún wa ní sùúrù nínú ìṣẹ̀mí ayé wa. Nínú nǹkan tí ohun tá mọ̀ ní onítọ̀hún tó gbọ́dọ̀ mọ̀ wò, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, an yukhawwifa nafsahu min iqabillah. Ní pé nígbà tí ìbínú bá dé, kó nítọ̀hún máa fi ohun tá mọ̀ ní ìpáyà níbi ìyà Ọlọ́run, ìpáyà níbi ìyà Ọlọ́run, kó máa fi ṣe wáàsí fún ara rẹ̀, kó máa fi dẹ́rù bẹ̀ ẹ̀mí ara rẹ̀. Wa dhalika bi an yaqulu qudratallahi a'zam min qudratihi ala hadha al-insan. Kó nítọ̀hún mọ̀ wọ́n pé ìgbà tí mo fẹ́, mo lágbára láti lè jẹ́ ìyà nísìn tó bínú nísìn, agbára Ọlọ́run ọba, nítorí pé nígbà tó òun rí pé òun lòun wà lẹ́yà ààrẹ, ó wá bínú pé òun ó ṣe fún náà ni ó bínú. Wọn ní kó máa rántí pé agbára Ọlọ́run ọba sì ju agbára tiẹ̀ lọ, léyìí tó fẹ́ lò lérí ohun táwọn ẹni tó ń bínú lé lórí. Tó bá wò bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà, apá rẹ̀ ó bọ̀, apá rẹ̀ ó bọ̀, ló bọ̀ lẹ́yìn ló bọ̀ lẹ́ẹ̀kan náà. Wọ́n ní pé ah, tó yẹn ń filẹ̀ kí pé gbogbo ẹ̀fọ́ Ọlọ́run ọba. Nínú nǹkan tí ó tó lè jẹ́ kéèyàn nígbà tí èèyàn bá ń bínú, an yuhadhdhira nafsahu akibata al-adawati wal-intiqam wa anna aduwwahu lahu bil-mirsad. Àáfàá sọ fún mi pẹ̀lú ẹ̀ pé kí ẹ̀dẹ́ ènìyàn ṣàkíyèsí kó mi fi ara rẹ̀ nípa ohun tá a mọ̀ ní ìgbẹ̀yìn ọ̀ṣọ̀tá ìṣọ̀tá àti ohun tá a mọ̀ ní ìgbà ẹ̀san. Kéèyàn máa wò ó pé kò sí ọlá ńbẹ̀ nígbà tí èèyàn bá dún pé ó ṣe é fún ẹ, á náà gbọ́dọ̀ ṣe fún un, kò sí ọlá ńbẹ̀. Kéèyàn padà gbé gbogbo ẹ̀fọ́ Ọlọ́run ọba jàmá, nítorí pé ohun tá a mọ̀ ní ẹni tó jẹ́ ọ̀tá rẹ̀, òun náà ó padà ṣe kí ni, òun náà ó padà olúgọ̀dì ẹ́ nígbà tí àsìkò tòun náà bá dé láti fi ṣe fún ẹ padà, láti fi ṣe fún ẹ padà. Àmọ́ nígbà tí wọ́n bá rí tó ń gbójú kónú àṣìṣe ń pé tó kò sí wàhálà mọ́ lọ, ìwọ lọ́lọ́lá, ó padà yín pé ọ̀la ìwọ náà padà jèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé kò sì tó jèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run lè ní kó padà jèrè ẹ̀ lọ́dọ̀ ẹni tó padà mójú kónú àṣìṣe ẹ̀. Ẹ̀yọ́ mọ̀ ìyá mi wọ́n jọ ní Islam. Ẹ wá jẹ́ ká sọ ohun tá a mọ̀ ní kí ni ohun tá a mọ̀ ní traitement ìbínú pẹ̀lú iṣẹ́. Ẹ̀ á ní yaqulu al-muslim inda ghadabihi nafsi. Nígbà tí èèyàn bá wà nínú ìbínú tó ń bínú, wọ́n ní òun ní kékeré mùsùlùmí ṣe a'udhu billahi minash shaitani rajim. Gẹ́gẹ́ bí tí ó ṣe wáyé nínú hadith tàgà fún wa pé Rasulullah yẹn nígbà tí òun bá sọ gbólóhùn kan wà tí ẹni tí ń bínú yẹn tójú ẹ̀ tó pọ́n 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 yẹn jẹ̀mọ́, tó bá sọ gbólóhùn náà ìbínú ò lọ. Ìzàn gbólóhùn yìí tóbi nígbà tá a bá ṣe, nígbà tá a bá wà nínú ìbínú. Ẹlẹ́kejì kan nǹkan tá a lè ṣe nígbà tá a bá ń bínú bẹ́ẹ̀ jẹ̀mọ́, tá a sì láàfẹ́ bínú, as-sumtu adamul kalam, ká dákẹ́ ká má sọ̀rọ̀. Kì í ṣe dákẹ́ bí ti ìbínú kọ́, láti fi ẹgbẹ́ tá a bá sọ̀rọ̀ ló bá nǹkan jẹ́, ká dákẹ́ ká má sọ̀rọ̀. In kana al-insanu qa'iman falyajlis. Àlàfáà ní nǹkan tá a tún ṣe ni pé bẹ́ẹ̀ dábàá wà nídùú tí fi bínú náà ní Islam ní kó jókòó lẹ́ẹ̀kan náà. Wa in kana jalisan falyattaji. Tó bá jẹ́ pé ó bá wà jókòó nìjẹ́ gbọ́dọ̀ dùbúlẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ̀kọ́ ni tí Muhammad sallallahu alaihi wasallam tó kọ́ mi pẹ̀lú yín. Al-isra' fil wudu, al-isra' ila al-wudu. Ká ní pé náà Olúwa ṣe gbogbo ẹ̀ kò bọ́ sí Islam lọ ṣe àlùalá.
Tó bá ṣe àlùwàlá ló pa náà tá mà ní iná àṣìtáàní tó wà lọ́dọ̀, nítorí pé ìbínú àtọwọ́ àṣìtáàní ni ó ti kó. Àṣìtáàní sì ní adá látara náà ni. Tó bá wá ṣe àlùwàlá, omi yẹn ó padà pa náà àṣìtáàní tó wà lára rẹ̀. Allahu Akbar. Ọlọ́run, mo dúpẹ́ tí Ọlọ́run ṣe wá ní, tó ṣe wá ní mùsùlùmí. Ọlọ́run náà ṣe mí kọ́ ní mùsùlùmí kalẹ̀ o. Àbẹ̀ Ọlọ́run, èyí tá a sọ yìí, Ọlọ́run yóò dé sí ìgbésí ayé ìkọlù yín. Allahumma taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya mawlana innaka anta tawwabur rahim. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله